Ẹ kú jókòó.
Thank you, my sister.
Ṣé gbogbo àlàyé tẹ̀ ń ṣe látàárọ̀ kò ń ṣe pé kò yé èmi o. Èmi kò wò pé ìgbà ara lèèyàn ń búra, wọn bá bú ṣòǹgó lẹ́rùn nǹkan mi àṣẹlẹ̀. I mean, at least pẹ̀lú age yín sìn, bí ọ̀rọ̀ bàbá mi kan tó ní kẹ́yìn màmá kẹ lọ sẹ́ńpẹ́. No, mi pé bóyá kẹ kó gbá wọlé finally o, but then ṣe mọ̀ irú ẹ̀yin báyìí ń sìn, irú àwọn bàbá bàbá yẹn ló yẹ kẹ́kọ̀ọ́ máa ṣe massage fún, kẹ́ tó máa sọ pé ẹ fẹ́ máa ṣeré ọmọdé bíi tiwa àbí.
Ẹ ṣe rí
Ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mi tiẹ̀ wá mọ̀ bóyá àǹtí ni kí n pè yín ni àbí mọ́mí, mi tiẹ̀ mọ̀ bí tí mo lè place ẹ̀yin.
Mọ́mì bíi ti bá o. Ẹ máa gbà wá kẹ́. Mélòó gan la fi jọ jura wa lọ? Nítorí a rí owó ta fi ń túnra wa ṣe dáadáa la ṣe rí báyìí.
Ok o, ẹ̀yin àǹtí wa. Àwọn nǹkan mẹ́ta kan wà tẹ́ need láti mọ̀ ọ́ ṣe tó yẹ kó mọ yín lára, tẹ́ ní láti máa múlò láti lè darapọ̀ mọ́ wa. Lákọ̀ọ́kọ́, ṣe rí àwọn ọkùnrin kan wà, kì í ṣe pọ́n mọṣẹ́ tààrà bẹ́ẹ̀ yẹn, wọn really good in bed, ṣóyè yín? Ṣùgbọ́n tẹ́ bá ti mú wọn, tẹ́ bá ti wà pẹ̀lú wọn, kẹ́ máa fún wọn láwọn ringtones yẹn.
Àǹtí, ẹ má bínú, lórí ọ̀rọ̀ soundtrack tó sọ yẹn, torí àwọn customer wa máa wà so concerned about it. Ẹ ṣe kò lè fún mi bí i 3-4 seconds kẹ́kọ̀ọ́ jẹ́ kí n gbọ́ṣẹ́ soundtrack yín o.
Ó dáa, tọ́jú ẹ̀.
Ẹ máa lẹ́sìn lé.
Mo jà wọ́n ní pé nǹkan tó fi ṣe kíníkan kíníkan ẹ̀kọ́
àbí owó ló máa ń wà.
Oh, ìyẹn náà wà òkè, ó dá bẹ́ẹ̀. Ẹ ṣẹ́rí, tẹ́ bá ti wá ń fún wọn láwọn sound yẹn mọ̀, a máa jẹ́ kórìí wọn máa wú, wọn máa wú pé ṣé mi náà ní, ṣé mi náà mo dá báyìí, ó ti yé yín. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ǹkejì, ṣé mo pé àwọn mọ́tò kan wà, bó ń ṣe pé ara ẹ̀ rí lè dá bẹ́ẹ̀ yẹn, gbogbo ara ti dànù, ṣóye yín, gbogbo kíní ti everything scatter scatter, ṣùgbọ́n tẹ bá ibo lẹ́ńjìn yín wà. Ẹ má ṣe yọnu. Ṣẹ́rí tẹ́ńjìn yẹn bá dúró re, tó yẹ pé tí kinní bá bẹ̀rẹ̀ iṣẹ́ tó wọlé, tẹ́ńjìn receive ẹ̀, ṣóyè yín, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyẹn náà ìkejì. Ẹlẹ́ǹkẹta, kẹ́yìn fúnra yín kẹ́ wá mèrè ṣe lórí pápá yẹn pé tẹ́ bá débẹ̀ báyìí, iṣẹ́ tẹ̀ ń ṣe á máa bẹ̀yìn fúnra yín lẹ́rù pé yéè, ṣé mi rèé, iṣẹ́ náà mo ṣe yìí.
Ẹ ṣe rí, ọmọdé ò mọ ògùn, òun náà ló ṣe ń pè lẹ́fọ̀ọ́. Ṣe rí àwa tẹ̀ ń wò yìí, àwọn ń ṣọmọdé. Ṣe rí, iyọ̀ gbọ́dọ̀ máa yin rẹ̀ lọ́bẹ̀ ni. Ṣé mọ̀ pé tí iyọ̀ bá já ọbẹ̀, èèyàn máa mọ̀ pé ó já? Ṣé mọ̀ pé tó bá dùn tí ò dùn tó, èèyàn máa mọ̀ pé iyọ̀ yìí kù díẹ̀ káàtó. Tó bá tún wá balance náà, èèyàn máa mọ̀. Ṣé rí ara tẹ̀ ń wò yìí, ara ti wá succulent. Ṣé rí gbogbo ohun tẹ̀ ń wò yìí, àwọ̀ sí, àgbàbẹ́rẹ́ sí, àlóògùn ẹ̀, ó wà ń bẹ̀ ní òun náà. Ṣé wàá rí gbogbo ohun tẹ̀ ń wò yìí, original ẹ̀ ń wò. Àwọ̀ ò ṣé rí gbogbo àwọn wa mọ́tò yẹn, ṣé rí ibi táwa bá fọ́ sí báyìí,
A tún máa ń fara
a tún wá máa fara wa padà.
A máa ń fa.
Ẹ ṣe ẹjọ wọn ti ẹ ti ṣèyàn, ó ti dákú rí ṣá. Kẹ ṣèyàn kó dákú sí yín lábẹ́.
Ẹ dúró, ṣé ẹ̀yin lẹ ń dákú àbẹ́yẹn tẹ̀ ń ṣe ló ń
Ẹni dá wà ó dákú ni. Àwọn òun wà wá wọ́n lè ṣàwá girigiri. Ẹni táwa bá kì mọ́lẹ̀, àwa máa ń wà pa ni. Ẹni tó bá ká wa mọ́bẹ̀ tún máa dákú.
Ìyẹn náà tún máa.
Ṣé ti police station ta ti lọ lẹ́ẹ̀mẹwàá lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí?
Lórí kíni?
Kí lẹ̀ ń fojú, kí lẹ̀ ń wò bí, kí lẹ̀ ń wò bí kíni?
Lórí dídákú dídájí yìí náà ni.
Àwa.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ fún yín. Ọ̀rẹ́ mi ti sọ èyí tó pọ̀ jù ní ọ̀rọ̀. Lóòótọ́ lóòótọ́, ká má purọ́ o. Bẹ́ẹ̀ ṣe rí wa báyìí, èyí tó ní eléyìí kò wọ́ o. Ó natural ni. Ẹni tó bá máa ní, á tún ní, á tún wà fully endowed ni. Ṣé wá rí tí bíbà la fẹ́ sọ ni? Àwọn òun wọ̀dì o, ó dúró bẹ́ẹ̀ ni, Kò ń ṣe fóòmù o.
Original lẹ wò yìí. Bẹ́ẹ̀ ni.
Bó ṣe wà nìyẹn.
A máa ń ibi tí a bá fẹ́ mọ̀, ẹ mọ kẹ́yàn yí kúṣì báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ balance yẹn.
Power bike tẹ́yìn tí wàá ń sọ, ṣọ́kadà ni àbí òun lẹ fẹ́ sọ?
Power bike
Márúwá gan, àdúró ní báyìí.
Yálà ìyá márúwá Àṣẹ ìwádìí nígbà téèyàn bá di búdọ̀gì.
Nígbà tó ṣe pé orí ta fi ń ṣèwé, àkọ jù síbì kan, àhàǹgì ẹ̀ síbì kan, ó sì wà níbẹ̀ ní digbidigbi. Ẹ wo, ẹ jẹ́ ká máa béèrè àníyàn ṣe.
Ṣe rí ẹ̀yin mọ́mì?
Mọ́mì bíi ti bó o. Suzy ló ń pè wá.
Suzy.
Yes, Suzy.
Ok ma, ṣe rí ẹ̀yin Suzy. Ṣe rí flat táwa ń gbé ni bàbá landlord wa ó ti furnish ibẹ̀ síbẹ̀ káwa tó kó wá síbẹ̀. So flat kan dẹ̀ ṣì wà lókè Tí landlord wa náà ló níbẹ̀, ó dẹ̀ ti furnish ibẹ̀ síbẹ̀. So since tẹ́ ti ready láti darapọ̀ mọ́ wa báyìí, àwọn máa bá landlord wa sọ̀rọ̀. Ẹ move lọ sí flat tó wà lókè yẹn. Nǹkan tẹ́ máa ṣe ni ẹ máa sanwó fún landlord wa. Àmọ́ o, tẹ́ bá ti ń sanwó fún landlord, ẹ máa sanwó tiwa náà. Torí àwọn ò fẹ́ cheating. A kì í fẹ́ kéèyàn jẹ wá lówó. Ẹ dẹ̀ tún gbọ́dọ̀ gba customer wa o.
Ẹ wá bá bínú, èmi wá fẹ́ sọ nǹkan ẹyọ kan. Èmi ò mọ̀ títí wọn o. Mọ̀ nǹkan tó máa ń dùn yàn ló máa ń pọ̀ lọ́rọ̀ èèyàn. Ṣẹ́rí mi mú ìwà yìí, mo fẹ́ràn pákó ju kí ló dálẹ̀ lọ.
Mo jẹ́rìí ẹ.
Ṣé wá rí ìyẹn ni pé customer mi kan wá kí wa lé, àbò ń bọ̀. Mo wá lọ rí pé àwọn màmá kan ẹ ló ń kó sí bomb shorts, àbẹ ló ń wọ short skirt, ẹ ló ń rò pé bóyá ẹ pupa jù. Ẹ wo, kò ní fọ́nì o.
Àmọ́ yàtọ̀ síra wa.
Ó yàtọ̀ gidi, ẹ wò.
Ká tiẹ̀ wá wọ pátá nìkan, á yàtọ̀.
Ó lè kó wèrè pè sáṣọ fún yín o, ẹ máa họra sílẹ̀, máa fi mọ́ ni o.
Ẹ wò.
Àwa dànù díẹ̀ jẹ̀ yín lọ.
Sísí mi, extra packaging wà, semi packaging wà, total packaging wà.
Ìjà gidi lẹ gbé wá ká mọ́lé o.
Packaging yàtọ̀.
Àwa tiẹ̀ dànù díẹ̀.
Àmọ́ àríra wa fá dáadáa.
Bẹ́ẹ̀ni, a dànù díẹ̀. Wọ́n máa mọ́ máa mọ̀. Wọ́n máa mọ̀, a máa ń ṣẹ́. A máa ń ṣẹ́ díẹ̀ lẹ́wà.
Ẹ ṣe wá rí ní ọ̀dọ̀ ti tèmi ní àṣekágbá, torí mi ní sọ̀rọ̀ tán, but for now máa pause. Bóyá lẹ́yìn, depending bó bá ṣe wà lára wa sí, àbálẹ̀ ọ̀la, àbálẹ̀ ọ̀túnla, alẹ́ ṣá ni mọ́jú. A máa initiate yín. Initiation yẹn kò ṣe pé bóyá a máa ń tọ́ yín lọ́bẹ̀, à ń tọ́ yín ní kinní o, but a fẹ́ a máa sàbí yín, a máa jókòó báyìí ni ẹ̀yin màmá ẹ máa ṣeré fún wa.
Very important.
Ẹ má worry, àwọn tó máa support yín, gbogbo supporters club, gbogbo ẹ̀ la máa ṣètò. But a ní láti mọ bí ẹ ṣe gúdù sí kéèyàn kan má bàa lè iṣẹ́ jẹ́.
Yes o, àwa máa wò yín.
Àti gbọ́, ṣé ọ̀túnla àbí ìgbà wo tẹ́ bá ti.